Aṣẹ̀dá èmi ènìyàn. Ẹ̀dá tó ń gbénu ayé yára padà sọ́dọ̀ àṣẹ̀dá. Òun ló mọ̀dí ọ̀rọ̀, òun ló lè yanjú ẹ̀. Fàdá ni wáyé ṣègidì ayé rẹ̀, múra láti ṣàtúnṣe gbogbo. Mọ̀ láti jẹ́ orúkọ táyé ń
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí àyànlógo fún àánú tó dájú. Àyànlógo fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí, a gbé ọ̀gá fún àánú rẹ̀ èyí tó pọ̀ bí iyanrìn ní gbogbo ọ̀nà. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórúkọ Jésù, Olúwa gbà yìí. Lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yìí. Ẹ̀ má ná wa gbára jáde. Láàárọ̀ yìí, Olúwa gbára jáde. Agbára lórúkọ Jésù, Olúwa nà jáde. Sínú ayé ẹnìkankan lórúkọ Jésù, náà wá gbára jáde. Olúwa bú jáde. Ẹ̀ mọ́ fagbára rẹ̀ hàn. Gbé ogun mi, Ọlọ́run alààyè, bá ogun wí. Ṣe ìyanu. Ọlọ́run ṣe ìyanu, la ọ̀nà. Fún wa lọ́nà àbáyọ. Fún wa lọ́nà àṣeyọrí. Jẹ́ kó gbogbo kó wá sípò. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín. Láàárọ̀, inú ọkàn rẹ, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká gbé Jésù ga fún àánú tó pọ̀ bí iyanrìn sẹ́. Ẹ ká gbé Jésù ga fún àánú tá a rí gbà láàárọ̀ yìí níwájú rẹ̀ sẹ́. Olúwo mọ̀ ṣeun o, ẹni mọ́ Ísírẹ́lì ò ṣeun. Nínú ayé mi ò ṣeun sẹ́. Nínú ọkàn mi ò mọ̀ ṣeun o, ṣeun Ọlọ́run mi. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun. Mo gbé ọ̀gá fún ààbò tó dájú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo. Ọmọ Ọlọ́run, ò bá gbé Jésù yìí ga, ò bá yìn ín tọkàntọkàn, ò bá yìn ín tọkàntọkàn. Mo fẹ́ kó gbé Jésù ga sẹ́. Nínú ọkàn rẹ, mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó sọ ní pípa rírì orí rẹ̀ àti ìyanu rẹ̀ sẹ́. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun lórí ayé rẹ̀. Ó ṣeun lórí ọ̀nà mi gbogbo. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Olúwo ṣeun o. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe. Nínú ayé mi ó ṣeun fún mi. Lórí ayé àwọn ọmọ mi ó ṣeun gbogbo. Lórí iṣẹ́ mi ó mà ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Láàárọ̀ mi fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn ín tọkàntọkàn. Fẹ́ kó yìn ín. Ọba tí ń pa ọ́ mọ́. Ọba tó ń dá ọ sí, ọba tí ò jójú tì ọ́. Ọba tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ rẹ. Ẹ wò, ẹ yìn Jésù lógo. Ẹ yìn fún oore ọ̀fẹ́ tó dájú. Ẹ yìn fún àánú tá a rí gbà. Olúwa mà ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun. Nínú ilé mi ó ṣe. Fún ohun tó ń ṣe ní gbogbo ọ̀nà mi ó ṣe. Bó ṣe ń yìn, má gbàgbé láti pé ọmọ ẹnìkejì wọnú àdúrà yìí láàárọ̀ yìí. Bó ṣe ń gbéga, má gbàgbé láti pé ọmọ ẹnìkejì wọnú àdúrà. Ẹ wò, yóò sì dára fún ọ bó ṣe ń ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ó ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, kú iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá o, Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ. Bàbá bàbá mímọ́, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ. Bàbá, òun ló níṣẹ́. Akọ́dá ayé, òun ló níṣẹ́. Bàbá mímọ́, ó ṣeun bàbá. Ẹni tó ju àwọn ọlọ́run lọ ò, bàbá mímọ́, mo kí ọ Jésù, iṣẹ́ rẹ ó bàbá bàbá mímọ́, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ lórí ọmọ rẹ ń kọ́.
Ó ṣeun bàbá.
Ọlọ́run àwọn mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ ó bàbá bàbá mímọ́.
Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun.
Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, ó Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóun ló tọ́ láti. Èmi ò yìn ọ́, ó Ọlọ́run. Èmi ò yìn ọ́ o, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, ó Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóun ló tọ́ láti. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Àwa ò yìn ọ́, àwa ò yìn ọ́, àwa ò yìn ọ́. Àwa ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ayérayé ẹ ṣá. Èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo, ògo ni fún Jésù, lóun ló tọ́ láti. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run. Fọwọ́ rẹ̀ Ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, máa ṣeun. Jésù ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. I think the phone line is working now. Jésù máa ṣeun. Wo ẹgbẹ́ Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbéga, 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 óyá, óyá, gbéga, gbéga, ó tóbi o, gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi, ó tóbi jù sá, gbogbo Olúwa ga, ó tóbi. Óyá, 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 ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi jù, Olódùmarè, ó tóbi. Gbéga, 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 ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o, gbogbo Olúwa ga, ó tóbi. Ah, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi, ó tóbi. Ẹgbẹ́ Olúwa ga, gbéga, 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 ó gbéga, gbéga, ó tóbi o, gbogbo Olúwa ga, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Bàbá mímọ́, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi jù sẹ́, ó tóbi. Ẹgbéga, gbéga, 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 ó tóbi o. Ah, gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Lórí ọmọ mi, gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Óyá, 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 gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Óyá, àgbéga, gbéga, gbéga, ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Ah, gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Kábíyèsí, gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi jù sẹ́. Ó tóbi. Gbéga, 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 ó gbéga, gbéga, ó tóbi o. Ah, gbogbo Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá, ó tóbi. Óyá, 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 gbogbo Olúwa ga, ó tóbi. Óyá, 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 ó tóbi. Bàbá mímọ́, gbogbo Olúwa ga, ó tóbi. Óyá, óyá, ó tóbi. Bàbá mímọ́, gbéga, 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 óyá, óyá, gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó Óyá, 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 gbé. Óyá, óyá, lórúkọ
Ó tóbi. Olúwa ga, ó tóbi.
Jésù. Ó tóbi sá. Ó tóbi. Óyá. Gbogbo Olúwa ga, ó tóbi. Bàbá mímọ́. Ó tóbi. Óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbéga, gbéga, gbéga. Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ó tóbi. Ọlọ́run níṣẹ́. Ó tóbi. Akọ́dá ayé ni. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo níṣẹ́. Ai! Aláàbò Góṣẹ́nì. Olùpèsè. Óyá, óyá, óyá. Ó tóbi. Óyá, óyá, ó tóbi jù. Ó tóbi. Asọ̀rọ̀ máyẹ̀ níṣẹ́. Ó tóbi. Ọ̀dà kàtà yàgàbà. Ó tóbi. Óyá, óyá, óyá. Ó tóbi ju gbogbo àgbáyé lọ. Óyá, asọ̀rọ̀ máyẹ̀. Ó tóbi. Ọlọ́run májẹ̀mú. Ó tóbi. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ó tóbi. Ó tóbi jù sẹ́. Ó tóbi. Óyá, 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 óyá. Ó tóbi. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá, óyá, yóò fi títóbi hàn ọ́. Óyá, yóò fi títóbi hàn lórí ayé rẹ. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ìyanu tó lérò yóò ṣẹlẹ̀. Óyá, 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 óyá. Ó prakatakata. Óyá, ó tóbi. Gbogbo ọ̀nà táyé di yóò là. Ó tóbi. Óyá, óyá, óyá. Ó yóò jẹ́wọ́ agbára rẹ̀. Ó tóbi ní gbogbo ọ̀nà ayé rẹ̀. Ó yá, ọ̀rọ̀ Olúwa ni sẹ́. Ó tóbi. Yóò dàbùkù lu ayé rẹ̀. Ó tóbi. Yóò ṣe ìyanu lórí ayé rẹ̀. Rígàgàgà, ìbànújẹ́ rẹ̀ yóò dópin. Ó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ó tóbi. Yóò ṣe tìrẹ lónìí. Ó tóbi. Yóò ṣe tọmọ rẹ. Ó tóbi. Ó tóbi sẹ́. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé rẹ. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ohun tó ṣe nínú ayé mi láàárọ̀ yìí. Ó bá ayé mi pàdé. Ó nawọ́ agbára sórí ayé mi, sórí ọ̀nà mi gbogbo. Ó ṣe ìyanu tí ojú ò rí, ètí tí ó gbọ́, tá yóò sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ó ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ó mú ẹ̀gàn ayé mi kúrò. Ó bù jáde lónìí. Gbogbo yóò sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi. Ọlọ́run, ó máa ṣeun o, torí pé ó tóbi ju ohun tí mò ń béèrè lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó tóbi ju ohun tó ń wá yẹn lọ. Ó tóbi ju ohun tó ń béèrè yẹn sẹ́. Yóò ṣe, yóò ṣe, yóò ṣe, yóò ṣe. Màlíkàlí àbò ṣìkàlì àbá. Yóò ṣe ìyanu ńlá ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo máa ṣeun. Ẹ̀mí wa ó ṣe. Olúwo ṣe ń gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn ṣí fún mi látòní lọ. Ìwọ lẹ̀kùn àṣeyọrí, ó yá ṣí fún ayé mi. Gbogbo lẹ̀kùn tó ń kàn, lórúkọ Jésù, kó ṣí. Gbogbo lẹ̀kùn tí mo kàn nú àdúrà yìí, Olúwa jọ̀ọ́ ṣí. Ẹ̀mí má ṣí ilẹ̀kùn náà. Ẹ̀mí má ṣí ilẹ̀kùn tí mò ń kàn. Gbogbo lẹ̀kùn tó ń kàn, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí. Olúwa ṣí gbogbo lẹ̀kùn tí mò ń kàn sẹ́.
Ẹ̀mí máa ṣí. Gbogbo ilẹ̀kùn àṣeyọrí, ó yá ṣí. Gbogbo ilẹ̀kùn gbéga, ó yá ṣí. Gbogbo ilẹ̀kùn bùkún, ó yá ṣí. Orúkọ Jésù, kí ẹ̀mí má kó ṣí ilẹ̀kùn fún ọ. Ó yá gbàdúrà, orúkọ Jésù. Ríkàtà yagaba. Àní pé orúkọ Jésù dáadáa. Olúwa, ṣí ilẹ̀kùn tí mò ń kàn fún mi. Gbogbo ilẹ̀kùn tí ayé mi ń kàn, gbogbo ilẹ̀kùn tí mò ń kàn, gbogbo ṣí, ẹ̀mí máa ṣí. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ò bá sọ fún Ọlọ́run kọlọ́run kó ṣí ilẹ̀kùn olóhùn kàn. Ó yá, ó yá, ó yá, ní ọ̀nà yanu ṣí. Ó yá, ní oṣù, ó yá ṣí. Gbogbo ilẹ̀kùn tí ayé rẹ̀ ń kàn, gbogbo ilẹ̀kùn tó ń kàn ní ọ̀nà rẹ̀ gbogbo. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí. Ẹ fi kọ́kọ́rọ́ ṣí lónìí. Ó yá, ó yá, ó yá. Ẹ fi kọ́kọ́rọ́ ṣí lónìí. Kọ́kọ́rọ́ tí ẹnìkan ò ní lọ́wọ́, kọ́kọ́rọ́ tó ń bẹ lọ́wọ́ Ọlọ́run alààyè pé tó bá ṣí tí ẹnìkan kan ò lè tì. Ó yá, bá mi ṣí ilẹ̀kùn náà. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ṣí. Ìwọ ilẹ̀kùn bùkún, ṣí. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn, ṣí náà nà mí gbogbo. Àní gbàdúrà. Olúwa, ṣí ilẹ̀kùn yìí, ilẹ̀kùn yìí, Olúwa, ṣí wájú mi. Borúkọ Jésù sẹ́. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó ṣí ilẹ̀kùn àṣeyọrí fún ọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 61 from verse 1 to 5. Psalm 61. Eka to the ending, even eka to this, eka to the 8.
Gbọ́ ẹkún mi, Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Fiyèsí àdúrà mi. Láti òpin ayé wá ni èmi ó kígbe pè ọ́. Nígbà tí ó rẹ àyà mi, fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ. Nítorí ìwọ ni o ti ń ṣe ààbò fún mi àti ilé ìṣọ́ agbára lọ́wọ́ ọ̀tá nì. Èmi ó jókòó nínú àgọ́ rẹ láéláé. Jẹ́ kí èmi rí ààbò ní ìyẹ́ apá rẹ. Nítorí pé ìwọ, Ọlọ́run, ni o ti gbọ́ ẹ̀jẹ́ mi. Ìwọ ti fi ogun àwọn tí ó bẹ̀rù orúkọ rẹ fún mi. Ìwọ fa ẹ̀mí ọba gùn àti ọjọ́ ọdún rẹ̀ bíi àtìrandíran. Òun ó máa gbé iwájú Ọlọ́run láéláé.
You shall abide before God forever.
Pèsè àánú àti òtítọ́ tí yóò máa ṣe ìtọ́jú rẹ̀.
Declare mercy to him that preserve him. So he may sing praise unto thy name, and for him giving perform.
Bẹ́ẹ̀ ni èmi ó máa kọrin ìyìn sí orúkọ rẹ láéláé, kí èmi kí ó lè máa san ẹ̀jẹ́ mi ní ojoojúmọ́.
Bẹ́ẹ̀ni, hallelujah. Wàá rí tiẹ̀ san lórúkọ Jésù. He say, hear my cry, O Lord, and attend unto my prayer. Orúkọ Jésù, Olúwa gbóhùn ẹkún mi. Ohun tí mò ń sọ ni pé, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, ohun tí mò ń sọ ni pé mo fẹ́ kó o fún mi ní àṣeyọrí. Ohun tí mò ń sọ ni pé mo fẹ́ lu àlùyọ. Ohun tí mò ń sọ ni pé èmi náà fẹ́ dọlọ́kọ. Èmi náà fẹ́ di ọlọ́mọ. Ohun tí mò ń sọ ni pé mo fẹ́ rí oríire nínú àdúrà yìí. Ohun tí mò ń sọ ni pé kí ilẹ̀kùn ńlá kó ṣí níwájú mi láàárọ̀ yìí ni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa gbọ́ ohùn ẹkún mi. Hear my cry, O God. Olúwa gbọ́ ohùn ẹkún mi and attend unto my prayer. Háyà bàbá bó ṣe tàyà. Olúwa gbọ́ ohùn ẹkún mi. Mo gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ohùn ẹkún rẹ lónìí. Lórúkọ Jésù, kó gbọ́. Ẹ má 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 gbọ́. Lórúkọ Jésù. Olúwa gbọ́ ẹwọ ẹkún àwọn èèyàn yìí. Olúwa dáhùn. Níbi àyè ńlá dáhùn. Níbi àyè ńlá dáhùn. Níbi àyè ńlá dáhùn. Níbi àyè ńlá dáhùn. Lórúkọ Jésù. Níbi àyè ńlá dáhùn. Lórúkọ Jésù. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa gbọ́ ohùn ẹkún mi. Ẹ má gbọ́. Ẹ má gbọ́. Ẹ má gbọ́. Ẹ má gbọ́. Lórúkọ Jésù. Kó lànà àbáyọ ńlá. Lórúkọ Jésù. Kó lànà àṣeyọrí. Kó lànà bùkún. Ó yá, ó yá yá. Nínú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fi ìyanu agbára hàn mí. Ìyanu agbára, Olúwa fi hàn mí. Olúwa fi ìyanu agbára rẹ hàn mí. Bẹ́ẹ̀ kò fi hàn mí, èmi náà fẹ́ rí. Èmi náà bẹ́ mo fẹ́ rí bó ṣe rí kékeré ṣe àṣeyọrí. Olúwa, mo fẹ́ rí bó ṣe rí. O ò gbúdọ̀ máa fetí gbọ́ mọ́. Ó yẹ kó ṣẹlẹ̀ sí ẹni. Ẹnìkan ṣe ríwèé tiẹ̀ gbà lẹ́ni ni. Ẹnìkan ṣe ṣe kinní kan ni. Ẹnìkan ṣe bímọ ni. Ẹnìkan ṣe ṣe kinní kan. Kó yẹ kó ṣẹlẹ̀ sí ìwọ náà. Ìwọ náà, Ọlọ́run náà ló ṣẹ̀dá ìwọ náà. Kí ló wá dé? Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìyanu náà kó ṣẹlẹ̀ sí mi. Èmi náà fẹ́ mọ bó ṣe rí kí n tẹ̀síwájú. Èmi náà fẹ́ mọ bó ṣe rí. Lórúkọ Jésù, Makali ababo satayaba. Èmi náà fẹ́ mọ bó ṣe rí láti di ọlọ́mọ láyé. Èmi náà fẹ́ mọ bó ṣe rí láti ní ìwé ìgbélùú, bí ọkàn yẹn ṣe lè balẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi pé mo ṣàṣeyọrí. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ó bá sọ fún nínú àdúrà ẹni kó jẹ́ kó ṣẹlẹ̀ o. Má jẹ́ kó tún jẹ́ nínú àdúrà mi. Eléyìí ní Ọlọ́run ó lè ṣe nínú eléyìí fún mi. Àyà bàbá ó kàpá yàbá. Ẹ mọ́ gbọ́ igbe ẹkún wọn. Ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Yóò ṣẹlẹ̀ sí wọn. Ó yá, yóò ṣẹlẹ̀ sí wọn. Làdíà bàbá kàfálíàbò. Lórúkọ Jésù, mo gbàdúrà kó ṣẹlẹ̀ sí ọ. Lórúkọ Jésù, kó láṣeyọrí. Mo gbàdúrà kó ṣẹlẹ̀ sí ọ. Ní kàlíàbàbò kàfálíà. Nínú àdúrà yìí ni màlúù predo kapelia lezuketeli kapa malim predo kopeluzi ladira pauri saida. Ó yá, kó ṣẹlẹ̀ sí wọn, kó ṣẹlẹ̀ sí ayé wọn, kó ṣẹlẹ̀ sí ọ̀nà wọn, kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ wọn. Wọ́n ṣàṣeyọrí, wọ́n ní ìbùkún, wọ́n ní ìgbéga. Ó yá, ó yá, ó yá. Ẹ̀mọ́ lórúkọ jẹ́ ó ṣẹlẹ̀. Aya bàbá káfàlìyàbà lèndìrì àpapọ̀ falikapa lọ́nà tó lérò láyé. Lórúkọ Jésù, ó yá kó ṣẹlẹ̀, ó yá kó ṣẹlẹ̀, ó yá kó ṣẹlẹ̀. Iṣẹ́ ìyanu ńlá kó ṣẹlẹ̀. Màtúndàgàbà, iṣẹ́ ìyanu ńlá lórúkọ Jésù, iṣẹ́ ìyanu ńlá tó lérò, mo pa ní àṣẹ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, kó ṣẹlẹ̀ lórí rẹ, kó ṣẹlẹ̀ nínú ayé rẹ, nínú àdúrà ilé ni, nínú oṣù yìí ni. Ó yá, ó yá, ó yá, ó yá, kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ìyanu tó lérò, ó yá kó ṣẹlẹ̀. Ìyanu tó lérò, ó yá kó ṣẹlẹ̀. Ìyanu tó lérò, ó yá kó ṣẹlẹ̀. Ìyanu tó lérò, ó yá kó ṣẹlẹ̀ níbi tó fọkàn sí, kó ṣẹlẹ̀ níbi tó fọkàn sí, kó ṣẹlẹ̀. Ó yá, ó yá, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀. Káńgẹ́ lọ́run kó wárí rẹ fún ọ. Ó yá, ó yá, ó yá, kọ́ lọ wá wá. Ó yá, kó wá fún ọ, kó wárí láwárí ni, kó mú lé ẹ lọ́wọ́, kó mú lé ẹ lọ́wọ́, kó rí tiẹ̀ gbà, kó rí gbà, kó rí gbà lórí ọmọ, kó rí gbà lórí iṣẹ́, kó rí gbà ní gbogbo ọ̀nà, kó rí gbà. Ó yá, kó rí gbà, kó rí gbà nínú àdúrà, kó lẹ́nu ọpẹ́. Ọlọ́run ò kì í ṣàdìtì, kì í ṣe mọ́ndú, ó máa ń gbọ́ràn. Ó ti ń bá a sọ láti jọ́ yìí, ó ti sẹ́ kó ṣe àṣeyọrí, kó fún ọ láṣeyọrí. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yàǹda rẹ̀. Àfàtàyàbà òsàtà màrúbẹ usika flado. Gbogbo ilẹ̀kùn tó kàn lórúkọ Jésù, lórúkọ Jésù, màtídẹ̀kẹ̀ pẹ̀lúsì, ó yá kó mú lé ọ lọ́wọ́. Ó ló ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Lórúkọ Jésù.
Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́jà ti rí malẹ̀. Óyá óyá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bá mi wá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá, ògo ayé mi o, tọ́jà ti. Ai! Màkàrí àbàbò sàkà. Ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá óyá, ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo iṣẹ́ mi o, tọ́jà ti rí malẹ̀. Ah, ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́jà ti. Óyá óyá, Ọlọ́run mi, tètè bá mi wá rí o. Ọlọ́run mi, tètè bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́jà ti rí malẹ̀. Bàbá mímọ́, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́jà ti rí malẹ̀. Ah, iṣẹ́ mi o, tọ́jà ti rí malẹ̀. Óyá, Olúwa gbọ̀nàrà. Olúwa gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, Olúwa gbọ̀nàrà. Olúwa gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ayérayé gbọ̀nàrà o. Gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere ṣẹ́. Olúwa gbọ̀nàrà, bàbá. Olúwa gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ẹ̀mí mímọ́ gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere ṣẹ́. Olúwa gbọ̀nàrà. Olúwa gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Óyá, kí n lè ṣe rere. Óyá, kí n lè ṣe tọmọtọmọ, kí n lè ṣe tọkọtọkọ, kí n lè ṣe tilétilé, lórí iṣẹ́, ai, lórílẹ̀‐èdè yẹn, ní gbogbo ọ̀nà. Óyá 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 rí gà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 . Óyá óyá, lórúkọ Jésù, nínú àdúrà yìí, ó mrata nínú àdúrà yìí, óyá lọ́jọ́ òní, óyá nínú ọdún yìí, óyá nínú oṣù yìí, ní gbogbo ọ̀nà, óyá óyá, lórúkọ Jésù, ó dára kó ṣe rere. Ayé bàbá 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 ó ṣàkàlẹ̀ bàbá bàbá lórúkọ Jésù. Ah, ọ̀nà rẹ kó là, ọ̀nà rẹ kó là, ai màkà, ọ̀nà rẹ kó là ní orúkọ Jésù. Ó yá, kí n lè ṣe, bàbá mímọ́, kí n lè ṣe ọ̀nà àràṣẹ́, kí n lè ṣe nínú ọdún yìí, ai, nínú oṣù yìí, ní gbogbo ọ̀nà. Ó yá kó ṣe, ó yá kó ṣe, ó yá kó ṣe, ó yá kó ṣe, ó yá kó ṣe. Rekakakakakaka rababababa ó ṣe raba repekotokoteketekete maya gabagaba repelusike rebeke paru. Ó yá kálọ̀ kọtíyà lórúkọ Jésù. Ó yá kó ṣe rere, ó yá lórúkọ Jésù. Tọmọtọmọ kí n lè ṣe, tọkọtọkọ, ai, tilétilé kí n lè ṣe. Ó yá kó ṣe rere sẹ́, mo ní kó ṣe rere sẹ́, mo ní kó ṣe rere sẹ́ lórúkọ Jésù. Ai, ó yá kó ṣe rere, ah, ó yá kó ṣe rere, mo ní kó ṣe rere. Ó yá, ó yá, ṣe rere. Ai, ayé rẹ kó ṣe rere, ọ̀nà rẹ kó ṣe rere, ah, ọmọ rẹ kó ṣe rere, Ní gbogbo ọ̀nà ṣe rere sẹ́. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó lẹ́nu iṣẹ́ rẹ, lẹ́nu iṣẹ́ rẹ, lẹ́nu iṣẹ́ rẹ, ẹnìkan lẹ́nu iṣẹ́ rẹ, ó yá, ṣe rere ni. Ó yá, ṣe rere ni. Ó yá, ṣe rere ni. Lórúkọ Jésù, ó yá, ṣe rere. Ó yá, ṣe rere ni sẹ́. Ó di dandan kó o ṣe rere lórílẹ̀‐èdè yẹn. Ó yá, ṣe rere sẹ́. Lórúkọ Jésù, ṣe rere. Àǹbalẹ̀ àbàbàbà ṣùkàrà lórúkọ Jésù. Mo ní kó ṣe rere. Ai, ó yá, kí n lè ṣe rere. Ẹnìkan ó dà pé òun ta wóróbo, bẹ́ẹ̀ pé nǹkan kékeré ló ń tà. Ẹnìkan mọ̀ bá wí o. Ó dà pé nǹkan kékeré ló gbé wájú. Mo gbé nǹkan kékeré wájú bẹ́ẹ̀ pé òun ta nǹkan kékeré, ṣùgbọ́n Olúwa ní nǹkan kékeré tó ń tà yẹn, òun ó sọ di ńlá mọ́ ọ lára.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan mọ̀ bá wí o. Ohun tó gbé wájú yẹn kéré, ó kéré, ó kéré, ó kéré, kékeré gbòǹgbò ló báyìí ni. Ẹ wò, ṣùgbọ́n ní kíní tó gbé kẹ́rẹ́, agbára Ọlọ́run yóò wọ bẹ̀ lọ, yóò sì di ńlá.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Mo ní agbára Ọlọ́run yóò wọ bẹ̀ lọ, yóò sì di ńlá.
Àmín lórúkọ Jésù. Àmín.
Mo ní agbára Ọlọ́run yóò wọ bẹ̀ lọ, yóò sì di ńlá.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Arábìnrin Abọ́sẹ̀dé yìí, kọ́lọ́run kó gbọ́wọ́ lé ọ lórí.
Àmín lórúkọ Jésù.
Mo ní kí Ọlọ́run kó gbọ́wọ́ lé ọ lórí.
Àmín lórúkọ Jésù.
Mo ní Ọlọ́run ọ̀run kó gbọ́wọ́ lé ọ lórí.
Àmín lórúkọ Jésù.
Ní gbogbo ọ̀nà kó ní ìṣẹ́gun.
Àmín lórúkọ Jésù.
Ní gbogbo ọ̀nà kó ní ìṣẹ́gun.
Àmín lórúkọ Jésù.
Ní gbogbo ọ̀nà kó ní ìṣẹ́gun.
Àmín lórúkọ Jésù.
Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ Jésù.
Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ Jésù.
Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín
Ai makali outside kó falẹ̀. Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
lórúkọ Jésù.
Látòní lọ lórúkọ, àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ
Mẹ̀lú kẹpẹ́rùzí kàpárùzídà. Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ
Librede kẹpẹ́rùzí kẹpẹ́rùrí. Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ Àmín lórúkọ
Kó rí tiẹ̀ ṣe. Aya bàbá bàbá bó sàtàlẹ̀ kàpá. Kó di ayọ̀.
Àmín.
Lórúkọ Jésù, kó di ayọ̀.
Àmín lórúkọ Àmín lórúkọ
Kó sì di ìdùnnú. Ó mẹtìdà fẹ́líà. Mo ní kó di ayọ̀.
Àmín lórúkọ Àmín lórúkọ Àmín lórúkọ Àmín lórúkọ
Kó sì di ìdùnnú. Kó di ayọ̀. Kó di ìdùnnú. Ẹ pé orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbẹ̀yìn, Ọlọ́run alààyè. Olúwa, tèmi ò gbúdọ̀ gbẹ̀yìn. Tèmi ò gbúdọ̀ kẹ́yìn. Ó yá, ṣe tèmi fún mi. Ṣe tèmi, mo fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ rí ohun rere ṣe láyé. Màlíà bàbá kàfálì rátàyà. Olúwa, mo fẹ́ ṣe rere ní ọdún yìí. Mo fẹ́ gbọ́ ohun tí mi lè gbé ṣe. Ohun tí mo ti lé títí títí ń báyìí. Ohun tí mo ti gbàdúrà fún títí títí tí. Ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ mú lé mi lọ́wọ́. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ rí ògo lò. Àyà bàbá wùsà táyàbà. Mo fẹ́ wọnú ayọ̀ mi lọ. Mo fẹ́ kí ọ̀nà kó là fún mi láyé. Èmi náà fẹ́ débẹ̀. Àyàbà tìdàbà. Mo fẹ́ kọjá bẹ̀. Mo rúkọ Jésù. Ọlọ́run ti ń ṣe àtúnṣe nú ayé ẹni. Màlíà bàbá ká falikata. Ó yá, ó yá, ṣe é. Ó yá, ṣe é nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ṣe é lórí iṣẹ́ wọn. Ẹ̀ má ṣe é. Gbóhùn ńlá ṣe. Kọ́lọ́run kó gbóhùn ńlá ṣe nínú ayé rẹ. Mo ní kí Ọlọ́run kó gbóhùn ńlá ṣe nínú ayé rẹ. Ẹ̀ má kó bẹ̀rẹ̀. Ẹ̀ má kó bẹ̀rẹ̀. Ọwọ́ rẹ kó tó. Ní orúkọ Jésù. Oore tí ọkàn rẹ ń fẹ́. Olúwa ṣe. Dá wọn lọ, dá wọn lọ, dá wọn lọ. Bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Olúwa ní kí n sọ fún ẹnìkan. Olúwa ní kí n sọ fún ẹ pé ilẹ̀kùn tó máa ń tì mọ́ yẹn yóò ṣí sílẹ̀.
Àmín Jésù.
Ilẹ̀kùn tó máa ń tì mọ́ ẹ yẹn, ilẹ̀kùn táyé máa ń tì mọ́ ẹ yóò ṣí sílẹ̀.
Ṣe sílẹ̀ fún àmín Jésù.
Ilẹ̀kùn táyé máa ń tì mọ́ yóò ṣí sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Lójú ẹni tó tilẹ̀kùn mọ́ ọ yẹn, tó dàbẹ̀ pé ilẹ̀kùn ò ní ṣí mọ́, lójú ẹ̀ Ọlọ́run yóò ṣí.
Àmín Jésù.
Ẹnìkan mò ń bá wí o. Olúwa ní kí n sọ, mo ní máa ń gbọ́ tátàtà díẹ̀díẹ̀.
Olúwa ní ilẹ̀kùn yẹn, pé ilẹ̀kùn yẹn tí wọ́n tì níwájú rẹ̀ tó dàbí ẹni pé kò ṣeé ṣí mọ́, Olúwa yóò ṣí sílẹ̀.
Àmín Jésù.
Nínú oṣù tó ń bọ̀ yìí, ó rí ọwọ́ ìyanu tí ò lérò láyé.
Àmín lórúkọ Jésù.
Òun ó fi fíà bí àmì fún ọ ni, kò ní kọjá oṣù yẹn. Háì màkàlíà, kó o lè mọ̀ dáadáa, kò ní kọjá oṣù yẹn, kò ní kọjá oṣù tá a fẹ́ mú yìí, kò ní kọjá ẹ̀, kò ní kọjá ẹ̀, kò ní kọjá oṣù yẹn. Àyà bàbàbà ó sálẹ̀ pọ́ọ̀rì pọ́ọ̀rì sáìdà nídìí àrí akalisti kebra ushika fladone ekalia mali predo kopelu zike lepa ushatalia o ma avre ustakabra ustakalia utakalia o mali predo kopelu zike fledo kafalia. Kò ní kọjá oṣù yẹn, ó rí ire ìyanu Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Mo ní wàá rí ire ìyanu Ọlọ́run.
Lórúkọ Jésù.
Mẹ̀ṣídà bàbá tàlíkàpá, níbi tó ò lérò, lọ́wọ́ ẹni tó wà lérò, ìyanu yẹn yóò dé.
Àmín lórúkọ Jésù.
Ligaba ushatali burota afadia andele boko feli usute. Mo ní ìyanu yẹn yóò dé.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó mọ̀ rí yóò ṣe é lóore.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó tiẹ̀ tí ò tiẹ̀ mọ̀, ẹni tó tí ò mọ̀ ọ́ rí, mo ní yóò wọ ọkàn, yóò sì ṣe é lóore.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó mọ̀ rí láyé yóò wọ ọkàn, yóò ṣe ọ́ lóore.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó mọ̀ rí yóò ṣe ọ́ lóore.
Àmín.
Ó dàbẹ́ kó máa palẹ̀ iṣẹ́ mọ́, ṣùgbọ́n àkókò ò tí ì tó, ìyanu bẹ̀rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ pé kó o ti pa bẹ́ẹ̀ gba ilé ó tó gẹ́ o, ẹ o ti dé ó dórí igbì. Ẹnìkan orí igbì ló wà, orí igbì mo wà yìí, ṣùgbọ́n Olúwa ní iṣẹ́ ò tí ì parí, iṣẹ́ bẹ̀rẹ̀. Ó yá, àtúnṣe kó wọnú rẹ̀ lọ.
Àmín lórúkọ Jésù.
Àtúnṣe ńlá kó wọnú rẹ̀ lọ.
Àmín lórúkọ Jésù.
Àtúnṣe ńlá kó wọnú rẹ̀ lọ.
Àmín lórúkọ Jésù.
Ohun tó sú ẹ yẹn, Olúwa bẹ̀ẹ̀ lórí rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ohun tí ò yí ọmọ yẹn, Olúwa bẹ̀ẹ̀ lórí rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ohun tí ò yí ọmọ bó ṣe máa ṣe pa eléyìí ò yé mi mọ́ o, èmi ò mọ ibi tí ń gbà mọ́ o, mi ò mọ ibi tí ń ṣe mọ́ o, ó sú mi. Olúwa ní kò tí ì parí, òun ti bẹ̀rẹ̀.
Àmín.
Ó yá, ó yá, kó rọ́wọ́ rẹ̀ lára rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Háì màkàlíàbò sàtàlíàbà. Mo ní kó rí ìyanu bàbá lórí ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Mo ní kó rí lórí ọ̀rọ̀ yẹn, mo ní kó rí lórí ọ̀rọ̀ yẹn, mo ní kó rí.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Àṣẹ ọ̀rọ̀ mika fali kali paul sida lépèrèkó fàwùsà, èyí tó jáde sí Lásárù nínú bojì, èyí tó dìde ní orúkọ Jésù. Àṣẹ ọ̀rọ̀ jáde sórí ayé rẹ lónìí. Ó yá, kó ṣe rere níwájú ọ̀tá rẹ, kó ṣe rere lórúkọ Jésù, kó ṣe rere.
Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹnìkan nílùú Èkó yẹn, kó ṣe rere.
Àmín lórúkọ Jésù.
Mo gbàdúrà ẹ nílùú Èkó tó wà yẹn ní orúkọ Jésù, mo ní kó ṣe rere.
Àmín lórúkọ
Ẹnìkan mo ń gbàdúrà fún o, mafrada masida kalia wa ilà afrado kò sida lembredo kò pilu sí ketelia maura peuri sida. Ẹnìkan nílùú Èkó tó wà, maura Paulu sida kẹlí kalia lèsinde kebredo kò po lendali kali ó siria. Mo fìrìkàpà, mo pàrọ̀ àṣẹ jáde, mo sọ̀rọ̀ yìí kí àyè kó gbọ́ ọ níbẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ìyanu kan yóò ṣẹlẹ̀ gangan, ìwọ gan wàá invite mi síbẹ̀. Má fúradàkàtà wàyí àbàbò sàlíyàbò màlúù pèrèkà fàyà lè bírèdò.
Amen. Amen. Amen.
Ìwọ gangan gbọ́ o, wà èmi gangan wà má gbàgbé o. Ìyanu ńlá tí ó ṣẹlẹ̀ lórí ayé rẹ tó pé eléyìí ga àyà bàbàbàbà tí ó fún ẹ pé ẹ má wọrí, ẹ má bọ̀, ó yá kó ṣẹlẹ̀ sí ọ.
Àmín Jésù.
Màdáyàbá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Àmín Jésù.
Ọwọ́ Ọlọ́run kan bí tó wà yẹn.
Àmín Jésù.
Lípìrìkó falia fari sídà wàlí pàórí pàórí sídà kálíà wàlí pàórí sídà.
Àmín Jésù.
O tún wúra rẹ òkè àbí ìwọ ni mò ń bá wí. Má fìrèké pẹ̀lú zìyà. Ó yá, ìyanu ọwọ́ Ọlọ́run kàn ọ́, ọwọ́ agbára Ọlọ́run kàn ọ́, ọwọ́ agbára Ọlọ́run kàn ọ́, ọwọ́ ìyanu kàn ọ́, ọwọ́ àṣeyọrí kàn ọ́, ọwọ́ ìgbéga kàn ọ́.
Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Orí tiẹ̀ ṣe sẹ́,
Àmín Jésù.
orí tiẹ̀ ṣe sẹ́,
Àmín Jésù.
orí tiẹ̀ ṣe sẹ́.
Ohun tó ti jẹ́ ń yà, lórúkọ Jésù, ó di ọ̀pọ̀ yanturu.
Àmín Jésù.
Ah, ohun tó ti dààmú lórí ẹ̀, ó tán lónìí. Lórúkọ Jésù, ó tán ní gbogbo ọ̀nà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Because of his strength I will I wait upon thee, for God is my defense.
Àmín.
Psalm 59 verse 9. Psalm 59 verse 9. Elika, because of his strength.
Agbára rẹ ni èmi yóò dúró tì, nítorí Ọlọ́run ni ààbò mi.
Bẹ́ẹ̀ni. Hallelujah. Look at it. Because of his strength will I wait upon thee. Not a strength of a man, is the strength of him that will do it for you. I pray, let the strength of God locate you and do it for you.
Amen.
Gbogbo ohun tó ń wá nú àdúrà yìí, mo gbè níwájú ẹni tó rán mi níṣẹ́ o. Lórúkọ Jésù, kó mo lé yín lọ́wọ́.
Àmín Jésù.
Mo bè níwájú ẹni tó rán mi ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ohun tó bá wà nú àdúrà yìí, ní orúkọ Jésù, kó ṣeé ṣe fún ẹ.
Àmín Jésù.
Gbogbo ipá tó bá ní kó tì pé kò ní ṣeé ṣe. Tá bá ní gbogbo májẹ̀mú tí ò ní kó tó ní pé àníṣe ó ti o, ohun tó ń sọ ẹ kò rí bẹ́ẹ̀ o. Mo fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run lónìí. Mo fi ọ̀rọ̀ torí pé ó wá síwájú ẹ láàárọ̀ yìí. Níbikíbi tó wà, iwájú Olúwa ló wà. Àfi tó o bá gbóhùn mi nìkan ló kù. Tó o bá ti ń gbọ́ mi mo ṣe ń sọ̀rọ̀, iwájú Olúwa ló wà. Yẹn ni kó láti ṣí ọkàn rẹ payá. My feet are pale sí kalia. Ìwọ tó wà ní bọ́ọ̀sì yẹn gan, bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ payá. Mìíràn pọ́ọ̀rì sáré kalia. Ẹnìkan ó wà nínú bọ́ọ̀sì ló wà. Mẹ̀kẹ́rì pàórì sí kalia. Wà ilẹ̀ afrin ó fara sí kalia. Mẹ̀rú pẹ̀lọ́sẹ̀ lè kéré. Mo wá sọ̀rọ̀ àṣejáde ní orúkọ Jésù, ìgbé ayé rẹ yí padà láti sísìn lọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó máa mọ̀ ọ́n.
Àmín.
Ó lórúkọ Jésù, ó máa mọ̀ ọ́n.
Àmín lórúkọ Jésù.
Nunda yadeje àtisíra kẹ́lí àdójà lùdẹ́kẹ̀ fírikọ́tàlíàbà. Ó máa mọ̀ ọ́n.
Àmín lórúkọ Jésù.
Ó mọ ìyanu yìí.
Àmín Jésù.
Ó mọ ìyanu yìí.
Àmín.
Ìyanu rẹ bẹ̀rẹ̀.
Àmín.
Ohun tó ń pẹ́lẹ́kún dópin o.
Àmín Jésù.
Ohun tó ń mú ọ sunkún dópin.
Àmín.
Ohun tó ń bẹ̀ lẹ́rù ó dópin.
Àmín.
Ohun tó ń jẹ láyà ó dópin.
Àmín lórúkọ.
Ohun táyé fi ń gàn ó dópin.
Àmín.
Ohun táyé fi ń ṣe yẹ̀yẹ́ rẹ ó dópin.
Àmín Jésù.
Ó dópin ní orúkọ Jésù. Ó dópin ní gbogbo ọ̀nà.
Àmín lórúkọ Jésù.
Àyà bàbàbàbò kàpà lè súdè kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màá ló ń pèrèdókò paliaba. Ohun ńlá ó bẹ̀ lórí ayé rẹ̀.
Àmín.
Ohun ńlá bẹ̀ lórí iṣẹ́ rẹ̀.
Àmín lórúkọ.
Ó bẹ̀ lórí ọmọ rẹ̀.
Àmín.
Ah, bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Orin kan yóò jẹ́ orin ẹnìkan lónìí.
Àmín lórúkọ.
Ẹ wá wo ohun tó Olúwa ṣe fún mi o. Orin rẹ nìyẹn o. Ẹ wá wo ohun tó Olúwa ṣe fún mi. Kọ́lẹ̀, má gbàgbé kọ́lẹ̀. Bólúwa ti dẹ ohun tí ó jẹ́ orin rẹ nìyẹn. Ẹ wá wo ohun tó Olúwa ṣe fún mi. Ẹ wá wo, ẹ wá wo ohun tó Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Bàbá, èyí ló mú mi dúpẹ́ kẹ́. Óyá óyá, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi lórí ọmọ. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Óyá óyá, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ìrètí ò ṣe gbé pamọ́. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Bàbá, èyí ló mú mi dúpẹ́ o. Bàbá, èyí ló mú mi dúpẹ́ o. Bàbá mímọ́, èyí ló mú mi dúpẹ́ kẹ́. Ah, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Lára, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ayé rò pó ti parí. Èyí ló mú mi dúpẹ́ o. Wọ́n rò pó ti tán. Èyí ló mú mi dúpẹ́ o. Óyá óyá, Yá, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ó yá o, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Gbàdúrà. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, èyí ló mú mi dúpẹ́ o. Bàbá, èyí ló mú mi dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà sẹ́, èyí ló mú mi dúpẹ́ kẹ́. Ah, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Gbogbo ènìyàn. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ní gbogbo ọ̀nà níṣẹ́, èyí ló mú mi dúpẹ́ o. Ó yá, ó yá, èyí ló mú mi dúpẹ́ o. Ayàgà bàbà. Èyí ló mú mi dúpẹ́. Wá wo, wá wo ohun t'Olùgbàlà mi ṣe ìyanu. Eléyìí pọ̀ jù ohun t'Olùgbàlà mi ṣe. Ó yá, ó yá, eléyìí tóbi jù. Mándàrí àbàbùkà. Ayé rò pó ti parí. Olùgbàlà mi ṣe ìyanu. Ayé rò pó ti tán. Olùgbàlà mi ṣe ìyanu. Ìrètí mi ti dé. Ayọ̀ rẹ dé sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wá wò, wá wò. Ó yá o, ó yá. Wá wò, wá wò. Olùgbà orí rẹ lórúkọ Jésù. Yóò dára fún ọ. Ah! Yóò sọnù ọdún yìí. Mírè pẹ̀kọ́tẹ̀kẹ̀tẹ̀ ẹkún rẹ dópin. Làmì ṣe ìyanu. Wá wò, wá wò olùgbà làmì ṣe ìyanu ẹ̀. Ó dára fún ọ. Ó yá, ó yá o, ó yá, ire ti ṣẹlẹ̀. Wó lórúkọ Jésù. Ó yá, ó yá. Mandira bàbá kàpàrọ̀ sàdá. Wá wò, wá wò olùgbà làmì ṣe ìyanu rẹ̀. Ó yá, ó yá. Olùgbà làmì ṣe ìyanu lónìí. Ó jẹ́ ìyanu. Ó yá, ó yá o. Eléyìí pọ̀ jù. Ayi rí pàkàpàkàtà. Ayi eléyìí ga jù bàbá. Ní gbogbo ọ̀nà ni máa sí dàbà kó pradàrà. Lolùgbà làmì ṣe ìyanu lónìí. Ó yá, ó yá. Olùgbà làmì ṣe. Ó yá, ó yá. Olùgbà làmì ṣe. Ibi tọ́nà ò lè kọjá, ó kọjá ń bẹ̀. Àyà ó yan fanda láti kọjá ń bẹ̀ níṣẹ́ lórúkọ Jésù. Wá wò, wá wò olùgbà làmì ṣe ìyanu yẹ. Ìyanu ló jẹ́ o. Làmì ṣe ìyanu ló jẹ́. Mo pa ní àṣẹ tí kò bá sẹ́ni tó dí oòrùn lọ́wọ́ láti yọ jáde láàárọ̀ yìí, bí kò sẹ́ni tó mú sùn. Ẹ o tí ò dí, kò sí agbá, kò sọ. Ọlọ́run ti pàṣẹ rẹ̀ pé as long that this world, òòrùn á máa jáde ni. Tó bá ti àkókò tó kú jáde, kò sí pa ayé kan tí ó kà pé ìwọ òòrùn má jáde o, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Joshua ẹ tó pàṣẹ, Joshua tó pa kí ìwọ òòrùn kó dúró, Ọlọ́run ló bá sọ̀rọ̀, kò sọ, Ọlọ́run náà ló ṣe fún. Kò ṣalágbá ayé kan sí Sátánì kan ló dí òòrùn lọ́wọ́, Ọlọ́run náà ló dí. Ní orúkọ Jésù, nínú àdúrà yìí, ayé rẹ kò ríire.
Àmín Jésù.
Mo pa ní àṣẹ, kò ṣeé ṣe, ó dópinnu ayé rẹ lónìí.
Àmín.
Ohun tó tí ń fà sẹ́yìn, ohun tó yẹ kó ti ṣẹlẹ̀ látijọ́ yẹn, wá ń wọlé. Àyà bàbá sìkẹtẹ̀ lóbìnrin kò fà lídà yìí. Ó yá, Ọlọ́run mú lé ẹ lọ́wọ́ báyìí. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà.
Àmín. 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 Àmín.
Ohun rere tí ń wọlẹ̀ tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ayé rẹ tí ń wọlẹ̀ rẹ́pẹ̀rú zìkẹtẹ̀. Ó yá, Ọlọ́run mú lé ẹ lọ́wọ́. Ó yá gbà, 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 ó yá gbà.
Àmín. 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 Àmín.
Orí tí ẹ ṣe, orí tí ẹ ṣe nínú àdúrà yìí, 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 orí tí ẹ gbà nínú àdúrà yìí, orí tí ẹ ṣe.
Àmín. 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 Àmín.
Mo pa láṣẹ, orí tí ẹ ṣe, orí tí ẹ ṣe, orí tí ẹ ṣe, orí tí ẹ ṣe, orí tí ẹ ṣe Ní orúkọ Jésù, orí tí ẹ ṣe.
Àmín. Àmín lórúkọ Jésù.
Mo béèrè fún àmì fún gbogbo ẹni tí ń bọ̀ àánú àdúrà yìí. Kì í ṣe àmì lójú àlá pé mo lálàá kan, mo rí pọ́n ṣà fún mi ní kinní kan. Mi ń ṣàmì àlá ojú àlá ni mo béèrè fún gbogbo èèyàn. Ọlọ́run Ísírẹ́lì, mo béèrè fún àmì tí ojú ò rí inú tí wọ́n gán mọ̀ pé ah, nǹkan yìí ti ṣẹlẹ̀. Kò ń ṣe ojú àlá nìkan. Ọ̀gbàgbà mo lálàá kan, àlá yẹn ṣáà ṣe gbogbo ẹ̀, mo ṣáà rí pọ́n fún mi ń re. Kò ń ṣe yẹn nìkan mo béèrè fún ọ. Mo béèrè fún àmì ńlá tó wọ́n pé àmì gbòǹkẹ́gbẹ́ pàṣídà káfàkàtà tí wọ́n gán mọ̀ pé ah, ó mọ̀ ti ṣẹlẹ̀ o. Wúrúdè kẹfẹ́lì kẹfẹ́lì à lòǹdẹ́lì pọ́ọ̀rìsì kẹ̀dẹ̀ à lóńbrè kòtàyà. Wọ́n ti gbede, wọ́n ti fi lé mi lọ́wọ́, wọ́n ti fún mi màtálíàbà, mo ti débẹ̀, mo ti rí gbà, inú mi dùn, ayọ̀ mi kún, ó yẹ ó ti bọ́ sí àmì ńlá. Ayi màkàlíà bàbá rẹpẹrù zèkẹ́bọ̀ lórúkọ Jésù, ó yá kó ṣẹlẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá lórúkọ Jésù, mo ní kó ṣẹlẹ̀. Àmì ńlá lórúkọ Jésù fún ire mi kò pírí sídà káyà, àmì ńlá fún àṣeyọrí lórúkọ Jésù, mo ní kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run tí ń yí ìpín ayé ẹni padà. Ọlọ́run tí ń yí ìpín ayé ẹni padà, undeniable miracle. Ìgbà tí Ọlọ́run lajú abọ́ yẹn, wọ́n ní pé tá a bá sọ pé kò lajú ẹ̀ pé his evidence is so very obvious that people know this boy is a blind boy. It's very obvious that people knows him that he's a blind boy. Pé àtàbádìbò kọ ojú ò là pé wọn àgbẹ̀ jẹ́ ká sọ nǹkan míì. Àmì oore tí o undeniable miracle, unusual and uncommon miracle, unusual uncommon miracle, pé àyèlé yóò ṣẹlẹ̀ rí o, èmi ò gbọ́ ilé rí o, pé wọ́n tún máa ń ṣe báyìí fáwọn èèyàn. Ayaba kó takapàdé repeluzi paria landeli peoriste katalia, kó o lè mọ̀ pé Ọlọ́run bẹ, agbára ẹ̀ sì wà ní orúkọ Jésù. Unusual miracle, ó yá kó ṣẹlẹ̀ lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ayababa kó parusa, receive it now.
Amen.
Psalm 20. Remember, I still hold on to that Psalm 20. Psalm 20. Psalm 20. Ekama. The Lord hear thee.
20.
Yes, ma'am.
Kí o
Ah, the phone went dead. Hallelujah. Hallelujah. Hold on, ma. Just hold on for me a little bit. Let me read. Let me die it on this one. Ìwọ náà máa fojú wò pápápá. Hallelujah. Hallelujah. Hold on, ma. Let me just die it here. Hallelujah. Ìyanu kò bẹ̀ lórí ayé rẹ sẹ́.
Jésù.
Mo béèrè fún ìyanu. Ayé rẹ kó rí ẹ. Ọwọ́ rẹ kó kàn. Màlí pèdókà, ojú rẹ kó kàn. Ọwọ́ rẹ kó kàn. Ní orúkọ Jésù, kó rí ìyanu.
Unmuted. Àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwa yóò rántí orúkọ Olúwa Ọlọ́run wa.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ mà.
Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Gbani Olúwa, kí ọba kó gbọ́ ní ìgbà tí àwa bá ń kígbe pè é. Hallelujah.
Devil has failed. It's okay. Hallelujah. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ mà, Psalm 20 verse 1. Ẹ má bínú.
Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
Ṣàmì.
Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́.
Àmín.
Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá.
Àmín.
Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo.
Àmín.
Kí ó sì gba ẹbọ sísun rẹ.
Àmín.
Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí tinú rẹ.
Àmín.
Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ.
Àmín. Àmín.
Àwa yóò máa kọrin ayọ̀ ìgbàlà rẹ.
Àmín.
Àti ní orúkọ Ọlọ́run wa ni àwa yóò fi ọ̀pá agun wa dé ilẹ̀.
Àmín.
Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ní ìgbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là.
Àmín. Àmín.
Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀.
Àmín. Àmín.
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa yóò rántí orúkọ Olúwa Ọlọ́run wa.
Àmín. Àmín.
Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú.
Àmín.
Ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin.
Àmín.
Gbani Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá kígbe pè é. Àmín.
Àmín. Ní ìgbà kejì, ìgbà kẹta lọ, níbikíbi tó bá wà, mo fẹ́ kó o ṣàmì dáadáa.
Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́.
Mo fẹ́ Àmín. Àmín.
Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá.
Àmín.
Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo.
Àmín.
Kí ó sì gba ẹbọ sísun rẹ.
Àmín.
Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ.
Àmín. Àmín.
Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ.
Àmín.
Àwa yóò máa kọrin ayọ̀ ìgbàlà rẹ.
Àmín.
Àti ní orúkọ Ọlọ́run wa ni àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀.
Àmín.
Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín.
Ní ìgbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là.
Àmín.
Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá.
Àmín.
Nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀.
Àmín.
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíràn lé ẹṣin.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa yóò rántí orúkọ Olúwa Ọlọ́run wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú.
Àmín.
Ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin.
Àmín. Àmín.
Gbani Olúwa, kí ọba kí ó gbọ́ ní ìgbà tí àwa bá ń kígbe pè é.
Àmín. Ní ìgbà kan sí wa.
Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
Àmín.
Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́.
Àmín.
Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá.
Àmín.
Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ.
Àmín. Àmín.
Kí ó sì gba ẹbọ sísun rẹ.
Àmín.
Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ. Kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ.
Àmín. Àmín.
Àwa yóò máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀. Àti ní orúkọ Ọlọ́run wa ni àwa yóò fi ọ̀pá agun wa dé ilẹ̀.
Àmín.
Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín.
Ní ìgbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gbọ́ ẹni òróró rẹ̀ là.
Àmín.
Yóò gbọ́ ọ láti ọ̀run mímọ́ rẹ̀ wá.
Àmín.
Nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́. Àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa yóò rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú.
Àmín.
Ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Gbani Olúwa, kí ọba kí ó gbọ́ ní ìgbà tí àwa bá ń kígbe pè é.
Àmín. Àmín lórúkọ Jésù.
Conference muted.
Mo pàṣẹ lórúkọ Jésù. Gbogbo ohun tó sọ jáde nínú àdúrà yìí lórúkọ Jésù kó ṣẹlẹ̀.
Àmín lórúkọ Jésù.
Olúwa yóò ṣe yín lóore tí ẹ fojú rí, tí etí ó sì gbọ́, tí gbogbo yóò sì bá yín yin Ọlọ́run.
Àmín Jésù.
Olúwa yóò ṣe yín lóore tí ẹ fojú rí, ètí etí ó sì gbọ́, ètí gbogbo èèyàn yóò sì bá yín yin Ọlọ́run.
Àmín Jésù.
Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ayé yín. Olúwa yóò mú májẹ̀mú rẹ̀ ṣẹ. Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé yín.
Àmín. Àmín.
Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
Àmín.
Yóò sì mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé yín. Ọ̀nà yóò là.
Àmín.
Ọ̀nà yóò là.
Àmín.
Ọ̀nà yóò là. Ọ̀nà yóò là. Ọ̀nà yóò là.
Àmín.
Ọ̀nà yóò là.
Àmín Jésù.
Ọ̀nà yóò là. Ó sì di ẹni gbígbé ga.
Àmín Jésù.
Ọ̀nà yóò là.
Àmín.
Ó sì di ẹni gbígbé ga. Ọ̀nà rẹ yóò là. Ó sì di ẹni gbígbé ga.
Àmín.
Ọ̀nà rẹ yóò là.
Àmín.
Ìwọ yóò sì di ẹni gbígbé ga. Lójú àwọn ènìyàn, Ọlọ́run yóò fa orí rẹ sókè. Lójú àwọn ènìyàn, Ọlọ́run yóò fa orí rẹ sókè.
Àmín Jésù.
Lójú àwọn ènìyàn, Ọlọ́run yóò sì fa orí rẹ sókè. Yóò ṣe ohun tuntun.
Àmín.
Yóò ṣe ohun tuntun.
Àmín.
Yóò ṣe ohun tuntun nínú ayé rẹ.
Àmín. Àmín.
Ó ní pé ta ló ń bá wí? Ta ló ń bá wí? Ìwọ ni mò ń bá wí. Yóò ṣe ohun tuntun.
Àmín.
Yóò ṣe ohun tuntun nínú ayé rẹ. Ìyanu yóò sì ṣẹlẹ̀.
Àmín.
Ìyanu yóò sì ṣẹlẹ̀.
Àmín.
Gbogbo ìyanu kàtídàkàtàdé pradàkàfà tó ń retí ní ọ̀nà gbogbo yóò sì ṣẹlẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
Olúwa, mo yẹ òróró ìsímọ́ kó gba agbára.
Àmín.
Olúwa, mo yẹ omi ìsímọ́ kó gba agbára.
Àmín.
Olúwa, mo yẹ handkerchief ìsímọ́ kó gba agbára. Olúwa, mo yẹ iṣẹ́ ọwọ́ rẹ kó símọ́ kó gba agbára.
Àmín.
Mo wá yẹ èso yẹn símọ́ kí ayé rẹ kó ní èso. Ẹ̀rí ńlá kọ́lọ́run kó fún ọ nínú àdúrà yìí. Kó rí tí ẹ ṣe o. Kó rí tí ẹ ṣe o. Kó rí tí ẹ ṣe o. Ọ̀nà àbáyọ rẹ kó dé.
Kó rí tiẹ̀ ṣe. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀.
Àmín Jésù.
Kó rí tiẹ̀ ṣe.
Àmín.
Ìyanu rẹ kó dé.
Àmín.
Ọ̀nà àbáyọ rẹ kó bẹ̀rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ o, ohun tó máa ń yí àdúrà dànù, lórúkọ Jésù, ó jìnnà sí ẹ. Ohun tó máa ń yí àdúrà dànù pé mo gbà á.
Àmín Jésù.
Ohun tó máa ń yí dànù lábẹ́ bó tilẹ̀ kó rí, kò ní ṣẹlẹ̀ sí o.
Àmín lórúkọ Jésù.
The angels of God will guide your prayer until manifestations.
Àmín.
They will guide you, they will guide your tongue, they will guide you. Lórúkọ Jésù, kí ìyanu rẹ ṣẹlẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Àmín.
Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lágbára Ọlọ́run láàárọ̀ ní time títí yín. Now I think if I'm talking to those in London or in Nigeria, ní time yín ní 5, 11, 11 in the morning or 12 in Nigeria. And also we have another section. Today is the last day for the prayer. Today is the last day for the prayer. So by God's grace, between the time and I said, I just want to sit down and I want to talk to you. Like I want you to call. And when you are calling, just tell me what you are praying for in the prayer. Èmi ò máa ń tẹ́ ń gbàgbọ́ fún mi rí débẹ̀. Pé mi lè fẹ́ kẹ́ sọ pé ẹ ṣáà gbàdúrà fún mi. Hallelujah. Ẹ pé kí n gbàdúrà fún ẹ, Ọlọ́run gbàdúrà fún ọ, Ọlọ́run gbàdúrà fún ọ. But like you tell me, like, ẹ mò ń gbàdúrà fún ọkọ̀ nínú àdúrà yìí ni. So mò ń sọ bólúwa ṣe ní kẹ́ ẹ sọ fún mi ni mò ń sọ fún yín o. Just wàá sọ nǹkan yẹn, and I also say, oh, ohun tó ń gbàdúrà, ohun tí mò ń gbàgbà ẹ pé what's your prayer point? Ẹ ṣáà bá ń gbàdúrà. Olúwa, mo ṣáà bá gbàdúrà o, àdúrà rẹ̀ ó gbà o. Hallelujah. Mò ń gba Ọlọ́run gbọ́ fún àṣeyọrí, mò ń gba Ọlọ́run gbọ́ fún ìbùkún. Bẹ́ẹ̀ ni, and I will agree with you. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. But I will take my time and I will not rush. I just want to take my time, sit down, talk, sit down, not rush. 101. I want to do 101 today. Hallelujah. Just sit down, not rush. And when I'm coming, I only come on Showers of Blessing. It's not going to be on the, I don't know whether it's okay to be on Facebook or I don't know. But even if it's on Showers of Blessing, it's just going to be like a radio one. After the prayer, it's going to clear off. I will put it to the radio mode that after the prayer, you can't play it again. Hallelujah. It just be like a radio, you listen to it and bam. And also it can be on the Showers of Blessing. So just for you to have a feedback and listen. Hallelujah. Though by God's grace, I'm going to say the time. It probably be in the morning, the 6 o'clock or before or 12. Let's just see how it's going to work out, because I want to take my time and sit down here and talk to you. Hallelujah. Don't worry. If I say don't worry, don't worry. Come on, vessel. Come on, vessel. Hallelujah. Don't worry. Relax yourself. God bless you. Ẹ lọ núrí Ọlọ́run kẹ́ ẹ lọ ṣeré o. Iṣẹ́ rẹ ò ní díṣẹ́.
Àmín.
Bó ṣe ń jáde lọ, ó jáde sọ oyè. Iṣẹ́ rẹ di ńlá. Gbogbo ẹni tẹ́ ń gbàdúrà fún iṣẹ́, iṣẹ́ yín kó tẹ̀ yín lọ́wọ́. Ẹ o, lórúkọ Jésù, kẹ́ rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, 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 àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ ẹ dayọ̀.
Ọmọ wọn. Orúkọ tó ń pera ẹ ò mọ̀ pé ohun tá a bá pè lórúkọ ó lágbára lórí ẹ̀dá.
Ah, mo gbàdúrà fún gbogbo àwọn tó ṣe ẹ lórúkọ Jésù, kọ́lọ́run kó gbàdúrà fún yín.
Àmín.
Ọwọ́ yín kó gba ìbùkún.
Àmín.
Ọwọ́ yín kó gba ìbùkún.
Ohun tí òun là kọjá o, jọ̀wọ́ má fi pera ẹ má fi sọ́ra ẹ lórúkọ.
Ọwọ́ yín kó gba ire. Ọwọ́ yín kó gba ìbùkún. Ọwọ́ yín kó gba ìbùkún. Ọwọ́ yín kó gba ìbùkún. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Ẹnikẹ́ni tó ní dojúkọ ìṣiṣẹ́
Ẹ gbọ́wọ́lé orí yẹn lórúkọ ọjọ́, orí yẹn kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí.
ẹ má fi pè é lórúkọ.
Jésù Kristi Olúwa wa. Àmín.
Sọ ẹ lórúkọ.
Yes, I'm going to open the line.
Má fẹ̀mí sọ èpè, máa kọ orúkọ kọ́ Sátánì ló jẹ́ bá ní là ń pè tèmi ní.
Not now, not now. I'm going to open the line. I'm going to open it. So you have to be just
Àti délé ayé náà, dandan ní ká làágùn ká tó yẹ.
I'm going to open the line and so we can pray. I agree with you by God's grace. And the Lord will answer in Jesus' name.
Ṣiṣẹ́ pẹ̀lú èrò ire wá ayọ̀ ẹ tó sàn tó jẹ́.
I'm taking my time. Relax, taking my time. Hallelujah. God bless you. Bye bye.
Àwo.